Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o, kọjọ́ ayé ẹ̀ kó lè dùn o. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o, kọjọ́ ẹ̀ kó lè pẹ́ láyé. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o, kọjọ́ ayé ẹ̀ kó lè dùn o. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá o, kọjọ́ ẹ̀ kó lè pẹ́ láyé. Ohun tá a bá gbìn sílẹ̀ ńlá máa ká. Ẹ ti kékeré ọmọ Là ń bẹ wá ìlú ní kó fún wa, má fún wa lọ́wọ́ bàjẹ́ ń sinmi. Ọmọ tí yóò fèwú kàwé o, tí yóò di dọ́kítọ̀, tí yóò dádájọ́, tí yóò di lọ́ọ̀yà mówó wálé, sífẹ̀ ẹnjìníà lọ́jọ́ iwájú. Bí Tolúkáyọ̀dé Sálámì mi ọlọ́lá, phonodics engineer mi ọlọ́lá, ó ṣeun bàbá rẹ̀. Kókó ṣe ọwọ́ kò sì fi ní láárí. Bó bá ṣiṣẹ́ òwò kó yanjú, kódà bó ṣiṣẹ́ orí kíkọ́ òkó ṣá ti fi iṣẹ́ òun fi ní láárí o. Ọmọ wa kàwé olóhùn òkà, wàrẹ̀ lè kéwù kò lọ́wọ́ bínú o. Ó sì ń lajú sílẹ̀. Òun ojú. Ó gbàgbé pàmò ni ó gbẹ̀yìn ẹ tó bá kú. Díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú o. Púpọ̀ lọ́wọ́ àwọn òbí tó bí wọn o. Ǹjẹ́ ẹ ṣe rántí ọjọ́ kan bàbá tó jáde látòwúrọ̀ wọlé lálẹ́, tó ń wá jíjẹ pẹ̀lú mímú lọ o? Ó darí wọlé kò sóúnjẹ nílẹ̀ o. Ó mọ ìyàwó rẹ̀ gbá lójú o. Máa relé fàdà ẹ kíá. Ó sọ pé ó ń bẹ lára ìyàwó ẹ̀ ò kò fi sílẹ̀ máa wòrán lásán o. Bàbá tó bímọ tí ò lè tọ́, kí láǹfààní ẹ̀ kó ń bẹ láyé? Òtítọ́ oníkọ́mọ ó kàwé kó kéwu o. Oníkọ́mọ òṣòwò ń sá kókọ́ṣẹ́ ọwọ́ kò kọ́ ó dákẹ́. Ó sọ wípé ó lè yọra ẹlẹ́nu, kí ló fọmọ náà ṣàyè fún o nígbà tó fẹ́ yọra ẹlẹ́nu? Ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ bùkátà ló ń dá o. Bó lágbára méjì láti tọ́ dákúnyà bí méjì kó dúró. Bó bá bímọ 16, tó bá ti lágbára ti lè tọ́ wọn, kò má sẹ́ni tó di ẹ̀ lọ́wọ́ mú. Ọmọ ọdún ni wọ́n yà bọ́ bá gbọ́n o. Ẹ má sì mí gbọ́ òjò mọ́ dúkà, èmi náà bí tèmi agbájé lọ́la. Mo sì ń bẹ lọ́hùn ọba tó tó. Mò ń tẹpá mọ́ṣẹ́ mi, mò ń jára mọ́ṣẹ́, kọ́mọ náà kọ́ là kan yanjú. Àtẹ́lẹwọ́ ẹni kì í tọ́ níjẹ̀, nítorí ọmọ ni mo ṣe ń ṣiṣẹ́ tèmi. Fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́tí kò gbórin mi. Ó lágbára méjì ó lọ fógún. Ìwọ fúnra ẹ̀ ò tẹpá mọ́ṣẹ́ nígbà tó tọ́ méjì tán ò dúró. Àwọn tó kù nílẹ̀ dédé ń kọ́, ó ti bí wọn fún yàjẹ́, ó ti dákẹ́ o. Onítàn ò bá lè tọ̀ra wọn ó tán. Bó o bá tọ̀ wọn, ó ṣe sọ́ba mímọ́. Kò kéwú kò tún kàwé, aláàrù kò kọ́ṣẹ́, wọ́n pa aláàrù. Ó dúró.
Tí mo sọ sílẹ̀ lọ́jọ́ sí lẹ sọ pé mo dáràn ọmọ àgbájé ó lóòótọ́ kí màmá yìí lẹ́ni o. Tìbálàkà tìbálàkà, tìbólókó tìbólókó, kíní ń bolo kejì bolo, pàǹbolo ń bòkun fún gbogbo eléré pátá. Tán bá sọ pé àwọn ò forin wa, ẹ ṣe máa fẹ́ òtí wa. Ọ̀rẹ́ gan ló wà níbẹ̀, ẹ jẹ́ ká gbadé fàlàdé ò kágbóyè fọlóye ló tọ́. Ẹ lọ ké ìsáájà méjì kẹfìhàn sàkà eléré. Aláìdèdò aláìdèdò òrìṣà fún gbogbo eléré wẹ́wẹ́. Àbọ̀ mọ̀ pé bọ́bágùn wa ló ń sọ̀rọ̀ wà lẹ́jọ́nù eléré. Chief Commander, Chief Commander, Àyìndé làgbàdé fún. Mo ṣe tán mo fẹ́ yálé ọ̀rẹ́ mi Adébáyọ̀ mi Àdìsá o. Àdìlà sísì aláfẹ́ ọmọ rẹ̀. Ọmọ Aláàjì owó lábí ẹ̀ six. Ìbàrùbá nílọrin màṣá nílé. Ọmọ alájà mi ọlọ́lá, àyọ̀ká mọ́rí àmọ́ mi ọlọ́lá. Ọkọ̀ alájà àyíṣà tùwà wẹ́ní, ọkọ̀ alájà bíbá tùwà bẹ́jẹ́, ọkọ̀ ajá kúbúrà mi ọlọ́lá, kúbúrà tùwọ́ ọmọ mi ọlọ́lá. Àwòtá kàlítù mi ò Abíọ́lá. Àwò ajá mẹ́múnátù mi kẹ́yìn. Bàbá bá ti mọ́ta, bàbá fún mi la ọba Bolúṣọlá. Àwọn aláríbi gbèdò súnmú o. Àwa Jíbọ́lá Aláàjì mi ọlọ́lá. Òpómúlérò mọ́jà lè kàn mí ọlọ́lá. A ò bọ́ bàgún wa ní Àyìndé. Onítẹ̀mí ex-motor director lẹ́kọ̀ọ́ lọ́mọ gbé ń pa owó ẹ̀ wá sílé o. Àwọn Kúnlé barista lọ́ọ̀yà. Eyín fúnjọ́ mi Kúnlé. Mo lè gbé títí Kwara nítorí ọ̀rẹ́ mi. Adébáyọ̀ mi Àdìsá Adé bàbá wa. Ẹ̀tẹ́ tí ẹ wọ ẹ mọ́ bọ́lá báyìí mi. Ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ẹ mọ́ bọ́lá báyìí ọ̀rẹ́ wa o. Àdìsá Adé Àjìlá sísí mi. Ẹlẹ́kọ́ wọlé lòun ó bá di sáròdé. Ó bá dé Sókótó, ó bá dé Kàbàṣà, ó bá rèlú Ìlọrin o. Èèbà. Kàmọ́rù ẹ̀dọ́rẹ́ ni ó lù. Ó wà nù lẹ́tọ́ ládé.
Èdè bó jẹ́ tó lórin o. Àpèdè o, àpèdè o, lápèdè àsìkò. Olóbùrò máa ń pè àwòkọ́ lákà èdè bó jẹ́ tó lórin. Olóbùrò lónìí kápèdè orin tuntun. Àwòkọ́ lákà èdè bó jẹ́ tó lórin o. Àpèdè o, àpèdè o, lápèdè àsìkò. Olóbùrò máa ń pè àwòkọ́ lákà èdè bó jẹ́ tó lórin. Olóbùrò Jẹ́ wípé Àjíbádé ọmọọba o, bàbá ẹ̀ ọba ni. Ṣọ́ǹtọ́jú kábíyèsí Aláàfin Adéyẹmí Lámídì, ọba tó tó ọba rẹ̀ nídìí ilé mọ̀ọ́dá Ọmọlọ́lá, tó jẹ́ wípé o Àjíbádé ọmọọba o, bàbá ẹ̀ ọba ni. Ọmọ kábíyèsí Ọ̀yọ́, àbúrò Lámídì Adéyẹmí Aláàfin o. Ọmọ gbájé lọ́la tó ń jẹ́ Sálámì lólùyọ̀lé nílé. Jíbádé ọmọ gbájé lọ́la tó pè ní Sálámì lólùyọ̀lé nílé. Àyìndé mo gbọ́dúdé ìrẹ́lẹ̀ ní ọ̀rọ̀ bó dọ̀la. Síkírù ẹni ní mi tì ní orí o. Ẹ wá bá mi gbòdù tí mo gbédè o, Àyìndé. Èní ní mi tì ní orí o. Láti Fújì ṣe ń bà, Fújì ṣe ń bà tó bẹ̀ ní Ìsọlọ̀. Làwa ti ń mórin jáde, ibẹ̀ ni wọ́n ti ń ṣe constitution orin. Táwọn ní Fújì tó kù ń tẹ̀lé o. Látọwọ́ Fújì kiri ètò mi ò Àyìndé rin. Ẹ bèrè lọ́wọ́ kábíyèsí ọlọ́lá, arálágbàdé Àkànní erin. Kábíyèsí ọ̀sọ́lọ́ọ̀bọ̀ lọ́la ọba rẹ̀. Àwọn arálágbàdé kábíyèsí alábẹ́ o. Nsáwó lábẹ́ orin olùgbẹ́dẹ́ ọba wa. Aláwùwà ìdú ọ̀kan ló jẹ́ o, bó jẹ́ tèrè fújì, Muhammadu òpè méjì lọ́wọ́ Ọlọ́run ọba. Aláwùwà ìdú ọ̀kan ló jẹ́ o, bó jẹ́ tèrè fújì, Muhammadu òpè méjì lọ́wọ́ Ọlọ́run ọba. Àwa ò lẹ́ni méjì, Ọlọ́run ọba làwa gbójúlé, mo sádìyẹ Olúwa. Ẹgbà yìí ẹmu dání láti fújì ṣe ń bà. Mo gbọ́ wẹ́rẹ́ bí ẹni sádò. Mo gbọ́ gbàmúgbàmú bí ẹni ládò. Ajé làjẹ́ Ọ̀ṣun mọ̀ǹdẹ̀rẹ̀. Òjé lòjé òrìṣà mọ́lẹ̀. Ewé àwàrà lónìí ẹwà mi wá. Àwèrè pèpè lónìí ẹ̀pẹ́ bòmí o. Adéyìnmí ká mi Àyìndé Àgbájé o. Ọ̀wọ́ gẹ́gẹ́ la fi wẹ̀yìn ẹ̀dìyà bí bàbá sojú dé àṣì. Bí ó sì ṣe sí àfọ́. Ọ̀wọ́ gẹ́gẹ́ la fi wẹ̀yìn ẹ̀dìyà o. Ó ṣòlú ó ẹ fún mi lọ́wọ́ mi. Àjẹ́lú ó kẹ́ fún mi lọ́wọ́ mi o. Bóbìnrin bá fojú kéèlà àfúnláṣọ. Ọ̀wọ́ kókó náà fi ń wọ̀gì. Ọ̀wọ́ òrìṣà ni wọ́n fi ń wògbé o. Òun náà tún ni wọ́n fi ń wàfin. Àkìfà láàgẹ̀mọ́ ságbó. Káwọn òrìṣà mi lójú agbo. Àkìfẹ́yìn adìyẹ sọ̀kò. Ọmọdé ìlú o, tèmi ni ẹ ṣe. Àgbààgbà ìlú o, tèmi ni ẹ ṣe o. Tẹrú tọmọ ló ń wòran wòran àjíkí. Oníbòde ló lọ́nà. Àyìndé Bàrísítà ló lóde orin. Aláìndé láwọ̀ Olùṣẹ̀sán Àyìndé Adé, ọmọ sóyọ èmi ò lẹ́gbàá lákè. Ọkọ̀ mọ́pẹ́ lọ́la Àlàkẹ́ o, ọkọ̀ mú ibà tu Àlàkẹ́ o, bàbá Fúnkẹ́, bàbá Fẹ́mi, ọmọ sóyọ èmi ọlọ́lá, yàrá má jẹ́ orí bàjẹ́ aláfẹ́ o jàre ọmọ rẹ̀. Àwa ò lẹ́ni méjì, Ọlọ́run ọba làwa gbójúlé, mọ́ sádìyà Olúwa.
Ṣọlá Abíọ́dún Ganiyu, ọmọ Èkó Ganiyu mi ọlọ́lá. Ọmọ rábì tí ń jẹ́ Wàhábì, ìlà ọmọ Làtífù mi. Administration lọ́wọ́ manager, òsì lómi máníjà mi. Ṣẹ̀gẹ̀ ọmọ dàda ọlọ́lá ò sí wọn mọ́ rí. Orin tó pawó aláìndé. Lẹ́nu Àyìndé mi bọ́bà kún wá mi. Ègbè tó pawó aláàládé. Lẹ́nu Àlàdé mi Tajudeen mi. Ègbè tó pawó alárẹ̀ mú. Lẹ́nu Àrẹ̀mú inú ròdìn mi. Ègbè tó pawó ní Ìṣọ̀lá. Lẹ́nu Ìṣọ̀lá jíyẹ̀ kíní mi. Ègbè tó pawó aláìlá o. Lẹ́nu Orísun Mádé aláìlá. Kọ́lá wa lẹ́kàn sí mẹ́, ó là gbogbo sọ̀kọ́. Ìlú mẹ́jọ èèyàn kan ṣoṣo, ìlú mẹ́jọ èèyàn kan tún dé Balinga ìjóyà, ìlú sí wàhálà. A ò lẹ́ni méjì Ọlọ́run ọba làwa gbójúlé mọ́ sádìyà Olúwa. Kí ni bàjẹ́ gbàgbé ẹ̀gbọ́n mi lẹ́kàn onígà lólùyọ̀lẹ̀ nílé ọmọ rẹ̀. Àkànjí ọmọ onígà, ọkọ̀ alájà tí ń jẹun sílẹ̀ o, Àbíkẹ́ orí àrùn lọ́la o. Ọkọ̀ alájà tó ń jẹ́ mọ̀rìlì, àárọ̀ olómi o, Àkànjí erin. Ọkọ̀ bọ́lá alájà tó ń jẹ́ rúkà àtù ọmọ ṣe bó ti mọ́. Bàbá táwa Júdà, bàbá Kúdí, bàbá mọ̀rú fún mi, bàbá láti fún mi ó Ọmọlọ́lá. Òyìnbó di Punch ṣó ń bá mi tọ́jú owó lábí ọmọ lọ́rí o, ṣó ń tọ́jú Fọlá ọmọ arógún dáadé ọmọ rẹ̀. Lẹ́kọ̀ọ́ nígà, lẹ́kọ̀ọ́ nígà. Ọlọ́wọ́n bá tó ń bẹ̀ lẹ́yìn ẹ̀ kò ní padà lẹ́yìn ẹ̀ lẹ́kọ̀ọ́ o. Àwòfọ́lá mi ọmọ arógún dáadé arábì má jẹ́ rí bàjẹ́ aláfẹ́ òsè wọn mọ́ba. Aláìndé wọn tún káṣà kan wẹ́kọ̀ọ́. Ẹ máa gbọ́ làbárí tí mo gbédè o, ọ̀rẹ́ mi ó